Wọ́n ti náà
Pẹ̀lú Sẹ́ríkì bímọ mẹ́ta.
obìnrin àkọ́bí, obìnrin ẹ̀kejì, ẹni tó sì kẹta.
Mọ́lẹ̀ Ọlálẹ́yẹ àwa
Màmá kan wà níbí.
Ní ìgbọ́sà Mọ́lẹ̀yẹ.
Ọlálẹ́yẹ.
Ọlálẹ́yẹ. Àwa kan. Ọdún mẹ́ta. Mọ́lẹ̀yẹ obìnrin.
Ọlálẹ́yẹ.
Ọlálẹ́yẹ náà obìnrin.
Ọlálẹ́yẹ ọkùnrin.
Àwa kan obìnrin. Ta ni àwa kan ibo làwọn ibo ní generation wọn?
Àwọn ni.
Ọmọlẹ́yẹ ńkọ́?
Àwọn ni.
Ó kú.
Àwa kan.
Òkè odò.
Òkè òye lálẹ́yẹ wà.
Ibo lòkè odò yẹn wà?
Mọ́lẹ̀yẹ.
Ọmọlẹ́yẹ.
Àwa kan.
Àwa kan.
Àwa kan wà lókè odò. Ibo la àlè láwọn yẹn mọ́.
Ẹ̀gbọ́n. Ọ̀làdà.
Ṣé àwọn yẹn?
Ní ìsìn wọn lẹ lálejò nulẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ ọdọ́ ìmọ̀ sọ̀pọ̀ ẹ̀.
Kò sí kò sí wọn yìí ní traces náà. Bẹ́ẹ̀ wọ́n máa yìí ní traces kan tó wà ẹnìkan àbí mélòó kan tó kù lọ.
Ẹgbẹ́ gàdí ó ti kéré tó mọ́gàjì ni. Nílé ní lóko ní ọlọ́jà mi yòókù fún wa.
Bò ní àwọn àti àṣẹ bò ní ọ̀wá jókòó ẹ̀
Ẹ wá jókòó.
Àlejò kò mọ lẹ́yìn tí a tún lọ bìí kan tó àti mo tún bàbá máa mọ délé ìyá mi.
Ẹ lónìí lóru lẹ́wà.
Ní
Ìgbẹ́ yìí kan wá èmi tí mo ṣe yìí. Èyí tá a ṣe yìí àní ṣe àní
Sọ́lọ́jà wa.
No, ìta Ibo lè wọ̀
ilé ìyá mi lọ́jà yìí.
Ilé epo ọjà àbá wọn pààkì sí.
Ṣé ilé epo?
No, ilé kọ́kọ́ ìta òkè.
Ìta
Kò ṣe sí làpáàkì sí.
Níbo ló lè pa? Níbo lè ṣé ẹ wà mọ́ ṣé
Ẹ má wulẹ̀ yìí.
A máa yí padà wá again.
A padà wá, ẹ má wulẹ̀ yọ̀ ẹ jẹ́ ìyọ̀dá fún bọ̀dá mi.
Continue from the place.
From the Okay.
Continue.
Gbogbo pẹ̀lú Sẹ́ríkì nsìn, ó bí ọmọ mẹ́ta.
Ebo ni
No, mo sọ fún òun ni, mo sọ fún òun ni, kò fún òun mọ̀. Pẹ̀lú Sẹ́ríkì bí ọmọ mẹ́ta. Àwa kan. Ọmọlẹ́yẹ.
Láti kọ́ mọ̀ mi ó kọjá ó kọjá.
Ọlálẹ́yẹ. Gbogbo bẹ́ẹ̀ tábà yẹn. Bàbá náà kan ní olórí ẹbí ìsìn tó wà nílẹ̀. Ọ̀gbọ́n ló kù ní generation pẹ̀lú Sẹ́ríkì gangan.
Nígbà tí èyí ò ní rọ̀ lẹ́rùn ẹ̀sìn.
Ọmọlẹ́yẹ ni ọmọlẹ́yẹ ni Àwọn ni àwa ni.
Daddy.
Ilé yín fún yín. Àgbà.
Adé àyọ̀gbà.
Tálọ́ bí lórúkọ ẹ̀ Ọlásìndé, Ọlásìndé.
Ọlásìndé.
Àwọn bàbá ọ̀sẹ̀ rí.
Ẹ má sọ fún nísìnyí bọ́dà mi.
Ó yẹ kẹ́ ẹ mú ìwé dání ni.
A máa mú dání next time.
Bàbá dé bàbá.
No, à ń record ń sìn o, fídíò la fi record. À ń record ẹ̀ sínú fídíò báyìí. À ń record ẹ̀ sínú fídíò. Tápà yàgbọ́n next time, máa mú ìdání gangan náà wá sí ẹ̀ka ni. But tó bá yá, àná máa dàgbà, àná máa fẹ́ bí ọmọ, àná máa fẹ́ sọ̀tọ̀ fáwọn ọmọ, àná máa fẹ́
Wá wá nù kí ló ń kọ súnmọ́ ẹ̀?
Ibi a ti ṣẹ̀ wá ní.
Baba Ajibi Taofik Babájídé.
Babájídé.
Ìjọ tí a bí bá tí a bá kú oṣù kejì tí a bá kú la bí òun.
Sọ ọmọ jíjẹ àná.
Ibrahim ọmọ yìí jánu.
Dédé.
Ìyá kébé ló ń wà yẹ kí mọ́mọ́. Wà mọ́mọ́. Ibrahim ni. Ọmọ tí màmá pà kan. Báwo ni o?
Ẹ jẹ́ kò ní fúnra mọ́ nìyí. Bàbá wà ní kékeré, bàbá ló máa pọ̀ wọn káàkiri nígbà yẹn. Ní ti báyìí, àwọn tó wà dáwọ̀ mọ́ gan mọ́. In fact, a dúpẹ́ fọ́lọ́run ọba. A dúpẹ́ fọ́lọ́run ọba.
Gbogbo ẹ̀wù ẹ̀rí. Nígbà tó wọ́n kọ́ wá pé kí mo ní bò láti ẹ̀fẹ̀ ìdílé wọ́ ara ẹ̀ bàbá ìyẹ̀jọ́ wa ìwẹ̀jú wa tún jọ lọ. Nígbà mo wá sọ fún bàbá, bàbá ní bàbá yá wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹni gbọ́ ká mi láńjọ́ ni mo tún pàǹtí nílé ta.
Bẹ́ẹ̀ ti pété ó pè mí.
Níbo lẹ́wà níbo ni bó lẹ ọmọ bẹ́ẹ̀ sì lè ọmọ bẹ́ẹ̀ sì lè dé lórí báyìí.
Àwọn Àwọn ti mọ̀.
À ṣe bí títì wọn pàǹtí sí.
Wọ́n ti mọ̀.
Iwájú bíi láti ẹ̀ mọ̀ dáadáa.
Ọ̀dọ̀
Ilé ẹ̀fẹ̀ ilé epo débí.
Àmọ̀ dáadáa.
Ibi ló wá já.
Bí la mọ̀.
Ṣé ìwọ bá ti àbá ti dọ́gbọ́n Ṣùgbọ́n bàbá máa ti pé
Ibi ló wá já. Bẹ́ẹ̀ bá ti bọ́ ọ̀tá bẹ́ẹ̀ ní ìsìn títì lẹ́ẹ̀ máa wò lọ́wọ́.
Wọ́n á tí ò ṣe
títí nìsín ibi yìí kì í ṣe pé nítorí pé ó mú gbogbo ẹ̀ ibi tí ó rọra mú díẹ̀ nínú.
Ọ̀nà wájú yẹn.
Ṣé àbúrò mú díẹ̀ báyìí títí ìyókù àmọ́ bá ṣe ṣe ní ò jẹ́ pé ní ò tí ì jẹ́ kí ẹ̀yin ọmọ wa tá a bá ní ọ̀dà kó bóyá mọ́ dà kẹ́ni kò sẹ́ni tí ò ní yọ ọ́ lẹ́kùn, ṣùgbọ́n tó kọ́kọ́ dàbẹ́ ni tó mú rẹ̀wẹ̀sì mú wa bí àti ìmọ̀ ẹ̀ tí yọ ṣẹ́kù ní òbí ìjọba ti di ìjọba ti ń bò ní ilé ilé pẹ̀lú sẹ́ríkì ní local government ní nǹkan South West gbogbo wọ́ọ̀dù yín ward 3.
Local government South West.
South West.
Local government àti tẹ́bí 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 ẹ̀ lò kí náà lọ ẹgbẹ́ náà ló ń lò.
Ẹ kò sí
South West. South West.
Àwọn ọmọ yín ká fún àwọn ìyá wọn. Àwọn ló dé tẹ́lẹ̀ ọdẹ náà. Ẹ̀dá kan yìí tó lọ.
Lágbára ọdún yìí kì í jẹ́ àti gbogbo tẹ̀ ní dáadáa lọ́wọ́ yọ̀ àti lọ́wọ́ lọ́wọ́ àrọ́jọ Gbogbo ìdààmú ó kéré tó ẹ̀ ní rí lágbára lọ. Ẹ̀ ní rí ìdààmú lórí ọmọ, lórí ìyàwó, lórí owó, lórí àìsàn ní títí àkóbá àdábà ọ̀rọ̀ Ọlọ́run ní
Àmín.
Sílá mẹ́ta sílá mẹ́ta tó bá fún wa.
Àmín. Àmín.
Torí
Yes, ẹ ṣe ló a máa padà wá again.
ọmọ ìlú òde ẹ̀fẹ́ pé ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn.
Wá ní nbo nìbàdàn.
Ilé ìwé Sẹ́ríkì.
Lọ́jà bá.
Ọjà bá.
Lẹ́yìn ilé epo tó tà.
Wọ́n lè pé local government wo Ìbàdàn South West.
Ìbàdàn South West.
Ward B.
Ward 3.
Ward 3.
Ward 3.